La gbéga, ìwọ la dúpẹ́, ìwọ la fìyìn fún. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run lórí ayé wa. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹ ká dúpẹ́ ìyanu rẹ̀ sẹ́. Pé Jésù ṣe. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà. Jésù ṣe. Ọba tí ò dojú tì wá. Ọlọ́run máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's exalt him. Let's magnify him. Let's bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Bàbá mi, mo fi ọpẹ́ fún ọ. Ìwọ tó pọ̀ nípa tagbára yìn ọ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la fi gbogbo ọpẹ́ yìí fún. Ìwọ la fi gbogbo yìí fún. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Atóbi jù. Dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà fún oore ńlá tó ṣe ní ayé rẹ ní. Let's exalt him, magnify him. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Let's thank him. Let's worship him. Let's exalt him. Let's appreciate the Lord. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him. Give that honor to him. Give that glory to him. Give that adoration to him. Give that praise to him. Give that grace to him. Lord, we thank you. Ọlọ́run á yìn ọ́. Lord, we appreciate you. Ọlọ́run á gbé ọ ga. Lord, we honor you. We thank you, Lord, for your word. We thank you, Lion of Judah. Lord, we thank you. Lord, we appreciate you. Lord, we bless you. Lord, we give honor to you. Lord, we give honor to your name. Lord, we give honor to your name. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọba tí ò jójú tì wá. Ọba tí ò jáyé yọ̀ wá. Ọlọ́run ò ṣeun o. Ààbò tó dájú. Oore ọ̀fẹ́ tó pọ̀. Àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣe. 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 Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Á fìyìn fún ọ. Thank you, Lord. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ò ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwa dúpẹ́ dúpẹ́. Àwa fi ìfún ọ. Àwa lẹ́ni tó dá sí lónìí o. Fún ààbò àti ààbò rẹ lórí wa. Ẹ ṣé o, ológo jùlọ. Àwa dúpẹ́ dúpẹ́, àwa fi ìfún ọ. Àwa lẹ́ni tó dá sí lónìí o. Fún ààbò àti àánú rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún ohun tó ṣe. Ẹ ká dúpẹ́, ká fẹ̀mí ìmoore hàn fún ààbò rẹ̀ àtàánú rẹ̀ lórí ayé wa. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù á yìn ọ́ o. Ẹ jẹ́ ká rántí pé ó ní ká fi ọpẹ́ wá síwájú òun ni. Kì í ṣe àròyé ló fi ní ká wá síwájú òun nìkan. Kì í ṣe ohun tá a ní ló fi ní ká wá. Ó ní ká jẹ́ ọlọ́pẹ́ fún ohun gbogbo. Kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún.
Kò sẹ́ni tí Ọlọ́run ò dá lóhùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe nǹkan kan tá a bá ronú jinlẹ̀. Ó ṣe nǹkan kan nínú ayé rẹ̀. Ọ̀tá fẹ́ kó dojú délẹ̀ o. Ọ̀tá fẹ́ kó bàjẹ́ yányányá. Ọ̀tá fẹ́ kó dàrú. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Jésù ló pa á mọ́. Oore ọ̀fẹ́ Jésù dá wa sí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Abárí bí mo ṣẹ̀ sí ọ, bàbá, èyí tí ò jẹ́ rí ọ. Abárí bí mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, èyí tí ò jẹ́ kí n rí ìyanu agbára rẹ. Olúwa dáríjì. Ẹ ká pe Jésù bí táwa sẹ́. Ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ èyí tí ò jẹ́ ká rí ògo Ọlọ́run, èyí tí ò jẹ́ ká rí ìbùkún Ọlọ́run. Ohunkóhun tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá níwájú wa, ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Orúkọ Jésù, ohunkóhun èyí tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá síwájú ìwọ Ọlọ́run ní àṣálẹ̀, síwájú ayé mi, èyí tí ò jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Mo tó lè mú ìdènà tàbí ìdíwọ́ wá síwájú mi níwájú ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mú kúrò. Ẹ pe orúkọ Jésù. Ohunkóhun tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá níwájú mi, ìkàbà usatayaba, lọ́dọ̀ ìwọ Ọlọ́run, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Olúwa wẹ̀ mí mọ́. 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 Ẹ pé Jésù dáadáa. Látìndàyà rakédébò sọ́ndìyàbà. Olúwa wẹ̀ mí mọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó tún ayé wa ṣe. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ohunkóhun, ohunkóhun, ohunkóhun èyí tó jẹ́ àrí Ọlọ́run, ohunkóhun tó ń jẹ́ kí ìfarahàn Ọlọ́run bú jáde, ohunkóhun tó ń jẹ́ kí ògo Ọlọ́run tàn, ẹ pe orúkọ Jésù. Ohunkóhun tó bá lè jẹ́, ẹ̀jẹ̀ Jésù mú kó. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Àbàwọ́n ayé mi, ẹ̀ṣẹ̀ mi sẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kọ́lọ́run fi parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kí Olúwa fi parẹ́. Ẹ̀jẹ̀ Jésù kí Olúwa fi parẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi parẹ́, fi parẹ́, fi parẹ́, fi parẹ́, fi parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ mọ́ ayé mi lára. Bí ó ti ń ro, bí ó ti ń ro tiẹ̀, bí ó ti ń ro àtiwá nìkan, ó rí pé àtó ẹ ò ní òjárí ohun tí a fẹ́ yẹn gbà, torí ó ń wo àwa, ó ń wo àwa. Ṣùgbọ́n tó bá ro tara rẹ̀, àánú ó fọhùn o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro tiẹ̀ lé mi lórí ayé mi lórí. Olúwa, ro tiẹ̀ rẹ kó wò mí sàn. Olúwa, ro tiẹ̀ rẹ lórúkọ Jésù, èyí kó gbà mí là. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ro tiẹ̀ lónìí kó torí mi ṣe. Olúwa, ro tiẹ̀ kó tó ayé ọmọ mi ṣe. Ẹ pe orúkọ Jésù. Tálápà tó yàrá bàkà. Olúwa, ro tiẹ̀ lónìí nínú àdúrà yìí. Olúwa, ro tiẹ̀ nínú ayé mi. Olúwa, ro tiẹ̀ nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run kó ro tiẹ̀ nínú ayé wa, kó ro ti ara rẹ̀, kó wo ìdí tóun ṣe kú, kó sì wo ìdí tóun fi jìyà, kó mú ìgbàlà wá, kó ọkàn ẹ̀ka tó lè àmà nkaraba sèǹtẹ̀yà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Mo máa pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. A máa pẹ́ wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, kábíyèsí o. Mo máa pẹ́ wá ní mo máa pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Bó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìbẹ̀rẹ̀ oṣù ó mú ọ bẹ̀rẹ̀. Ìní lọ́jọ́ oṣù yìí parí.
Ọba tó ṣàánú ayé rẹ̀ tó dá ọ sí tọmọtọmọ. Ó bá ọ ṣe. Ó dúró tì ọ́ tilétilé. Ó pa ọmọ lórí ohun gbogbo. Ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́. Ó fẹ́ ká fògo níwájú rẹ̀ sẹ́. Bàbá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o lórí ọmọ gbogbo. Mo mọ́pẹ́ wá ní àmọ́pẹ́ wá. Kábíyèsí, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Hallelujah. Mo mọ́pẹ́ wá, bàbá mi o, o ṣé o, ẹ ṣé o, Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe o. Ó ṣe inú ilé mi, bàbá. Ó ṣe inú ayé àwọn ọmọ mi gbogbo. Olùgbàlà ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Olúwa dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Màzíkà tó lè bá. Ẹ pé Jésù kó dárí gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dàbí tó lè mú ìdíwọ́ àti ìdènà wá tó jẹ́ kí àdúrà ẹ̀ kó ṣe ìtẹ́wọ́gbà. Ohun tí ó fà, ohun tó lè fà tí ò ń jẹ́ kí Ọlọ́run gbóhùn wa lónìí. Ẹ pé orúkọ Olúwa dáríjì. Olúwa dáríjì, ọwọ́ àánú kó fọhùn. Àánú ńlá kó fọhùn. Àánú ńlá kó fọhùn. Ẹ pé Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn lórí ayé mi ni. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn lórí iṣẹ́ mi ni. Ẹ ká pe orúkọ Jésù. Àánú ni mò ń fẹ́. Ṣàánú fún mi. Àánú ni mò ń fẹ́. Gbọ̀rọ̀ mi rò. Àánú ni mò ń ṣe. Àánú là ń fẹ́. Ṣàánú fún wa. Àánú là ń fẹ́. Gbọ̀rọ̀ ayé wa rò. Ẹ pe orúkọ Jésù pé àánú rẹ̀ là ń fẹ́, pé kó ṣàánú fún ayé wa. Pé àánú rẹ̀ là ń fẹ́, pé kó gbọ̀rọ̀ ayé wa rò. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, àánú rẹ̀ là ń fẹ́. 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 Àánú rẹ̀ là ń fẹ́ o. Ẹ bá Ọlọ́run lánàá ó gbàdúrà kó pé Jésù yẹn pé àánú rẹ̀ là ń fẹ́ fún ayé wa. Àánú rẹ̀ là ń fẹ́ fún ayé ọmọ wa. Àánú rẹ̀ là ń fẹ́ lórí iṣẹ́ wa. Àánú rẹ̀ là ń fẹ́ ní ọ̀nà wa. Àánú rẹ̀ là ń fẹ́ ní ọ̀nà gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi, àánú rẹ̀ ni mò ń fẹ́. Ọlọ́run mi, àánú rẹ̀ mò ń fẹ́. Ọlọ́run mi, àánú rẹ̀ mò ń fẹ́. Látólíàmà. Ọlọ́run mi, àánú rẹ̀ mò ń fẹ́. Ní orúkọ Jésù, àánú rẹ̀ mò ń fẹ́. Olúwa ṣàánú àwọn èèyàn yìí. Olúwa ṣàánú lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Olúwa ṣàánú nínú ilé àwọn èèyàn yìí. Olúwa ṣàánú lórí iṣẹ́ wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú lórí ọmọ mi. Olúwa ṣàánú lórí ìwòsàn mi. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Somebody pray that prayer. Olúwa ṣàánú fún ayé mi. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ pé Jésù yẹn sẹ́. Àánú ló lè ṣe o. Mo ní àánú ló lè ṣe. Àánú lè gbà fún ayé ẹni. Àánú nẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, látòrí ìtẹ́ rẹ, bàbá. Olúwa fọhùn àánú jáde sórí ayé mi. Ayé nígbà tí Ọlọ́run bá fọhùn àánú sí ayé ẹni, ayé ẹni yóò kúrò ní kúrẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni, látòrí ìtẹ́ rẹ, bàbá, Olúwa fọhùn àánú agbára sórí ayé mi lónìí. Olúwa fọhùn ògo.
Látòrí ìtẹ́ rẹ, Ọlọ́run, fọhùn àánú rẹ lórí ayé mi. Olúwa, fọhùn àánú rẹ. Tó bá ṣàánú fún ọ, èèyàn lè ṣàánú fún ọ. Tí Ọlọ́run ò bá ṣàánú fẹ́yàn, àwọn tó yẹ kó àwọn èèyàn kan wà níwájú èèyàn báyìí lẹ́bìrìndọ̀síà, èèyàn wà wájú àwọn èèyàn báyìí, kò ní sí nǹkan kan. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ta ló wà nú àdúrà yìí tẹ́ pé ọmọ rẹ 25 years, 25 years lọ́mọ yìí, ló dàbí obìnrin lọ́mọ yìí, 25, ọmọ yẹn 25 years of age ni. Ẹni tó bá wà nú àdúrà tẹ́ pé ọmọ yẹn, tó bá wo age ọmọ yẹn, 25 years old ni. Hallelujah. Take note. Okay, I will throw it open. So if anyone that is here, tẹ́ pé olọ́mọ tẹ́ pé 25, ojú orí ẹ̀ gangan 25 ni. Hallelujah. Ẹ pé 25 gan lójú orí ọmọ yẹn. Mo gbàdúrà, ọwọ́ àánú kó bà lé ọmọ yẹn ibi tó wà. Lórúkọ Jésù, ọwọ́ àánú kó bà lé ọmọ yẹn. Lórúkọ Jésù, ọwọ́ àánú kó bà lé. Ọmọ rẹ ò ní ṣìṣe. Ọmọ rẹ kò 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 ní ṣìṣe. Ẹ ní dààmú lórí ọmọ. A ní dààmú lórí ọmọ. A ní dààmú lórí ọmọ. A ní dààmú lórí ọmọ. Ààbò Jésù dájú. Olúwa, fàánú rẹ fọhùn. Ṣé ohun tó fẹ́ ṣe? Ṣèyanu ńlá. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù sẹ́. Àní Ọlọ́run àánú, fi àánú fà mí dìde. Ọlọ́run àánú, fi àánú gbọ̀rọ̀ mi rò. Ọlọ́run àánú, ṣàánú fáyé mi. Ẹ porúkọ Jésù. Kó bá ṣàánú fáyé rẹ, tí Ọlọ́run bá ṣàánú fáyé ẹni, ìtura yóò dé bá ayé ẹni, ìfọ̀kànbalẹ̀ yóò wọlé wá. Olúwa, ṣàánú fún ayé mi. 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 Lásìtòkòbáyà ratidebo kósóńtóyàwá. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún ayé mi ni. Ṣàánú fún ayé ọmọ mi. Ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú ní ìrìn àjò tí mo rìn o. Ìrìn àjò tó fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ fún, pé kó lè jẹ́ bí ọlọ́ràá fún ọ, pé kí ìrìn àjò lè gbé ọ. Bí ẹ porúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún mi. Ìrìn àjò tó fi lé bàbá lẹ̀ tàbí lé ìyá, èyí tó lọ rìnrìn àjò sílé ọkọ, ó dá kí ìrìn àjò náà kó gbé ọ. Ìkàlà bàbá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Lórúkọ Jésù, ṣàánú fún ayé mi. Láti ra bàbá. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ àánú agbá Ọlọ́run. Ọwọ́ àánú agbá Ọlọ́run. Ọwọ́ àánú agbá Ọlọ́run. Máa bọ̀ lórí ayé mi. Máa bọ̀ lórí ayé àwọn èèyàn yìí. Ọwọ́ àánú agbá Ọlọ́run. Ọwọ́ àánú agbá Ọlọ́run tí ń gbẹ̀tọ́ ẹni fún mi. Èyí tí ń bọ́ aṣọ ìyà kúrò. Èyí tí ń mú ìtìjú àtẹ̀gàn kúrò. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run. Olúwa rán jáde. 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 Ọwọ́ àánú ńlá. Ọwọ́ àánú ńlá tí mú ayé ẹni kórè déré délé. Èyí tí ẹ ò tí ayé ẹni ò fi ń gbé sóko. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú èyí tí ó mú ayé ẹni kúrò lọ́wọ́ àṣedànù. Ah, bàbá, lórúkọ Jésù. Ọwọ́ àánú ńlá èyí tó mú orí ẹni sọre. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi lónìí o. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ iṣẹ́ mi lónìí. Ọwọ́ àánú Ọlọ́run dàpọ̀ mọ́ ilé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Mo ní kí ọwọ́ àánú Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé. Ó yẹ, ó yẹ, gbàdúrà, gbàdúrà. Máa kàkàkàkà. Máa ṣe ń derebo. Máa tẹreba. Lásìtàràbà. Látẹrebo sóńtóyàbà. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wá. Ọlọ́run fi àánú bá ilé Dáfídì gbé. Ó fi bá wọn dá májẹ̀mú. Ó ní kí àwọn ọmọ rẹ̀ gán ṣẹ̀, kí àwọn ọmọ rẹ̀ ṣẹ̀. Ó ní òun á dáríjì wọn, òun á nà wọn, òun á sì dáríjì wọn, torí pé àánú Ọlọ́run wà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi ò fẹ́ ṣàṣedànù láyé. Olúwa, mi ò fẹ́ má mú bọ́. Olúwa, mi fẹ́ kójú tì mí. Ẹ pe orúkọ Jésù. Ó Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run kò ṣàánú fún yín. Ọlọ́run kò ṣàánú fún yín. Rásìkò Ọlọ́run ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga láyé mi sá. A ó gbéga wá gbéga wá gbéga o. A ó gbé Jésù ga lára mi. Ó dandan. Ẹni tó tá à ń ké pè nìyẹn, tó tí yàn jí tí yàn bá sọ̀rọ̀ nìyẹn. Ó dọ̀ kí ayé wa rí ọlá ẹni tá à ń bá sọ̀rọ̀ yẹn nínú ayé wa. A ó gbé Jésù ga láyé mi. A ó gbé Jésù ga lára mi. Ó yá o, àgbéga o, àgbéga o, àgbéga o. A ó gbé Jésù ga lára mi. Ó yá, ó yá, ó yá. A ó gbé Jésù ga láyé mi. A ó gbé Jésù ga láyé mi. Ó yá o. Àgbéga o, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Àgbéga, àgbéga, àgbéga o. Óyá, óyá, lórí ọmọ gbogbo, lórí iṣẹ́. Àgbéga, àgbéga, àgbéga o. A ó gbé Jésù ga lára mi. Ẹ pé orúkọ Olúwa dẹni gbígbéga nínú ayé mi lónìí. Ẹ̀wọ̀n tọ́lọ́run bá ṣe ní tinú ayé èèyàn ni yóò fi dẹni gbígbéga. Torí àbáwò lè ṣe ayé á béèrè pé báwo lè ṣe ṣe. Náà ó wá di ẹni tá a máa wá tá a máa tọ́ka sí ni. Ó wá di ẹni tá a máa tọ́ka sí. Ṣùgbọ́n Jésù yìí ni. Ẹ pé orúkọ Jésù, Olúwa gbéra ga lára mi. Látọ̀ orúkọ Jésù, Olúwa gbéra rẹ̀ ga. Lórúkọ Jésù, Olúwa gbéra rẹ̀ ga. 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 Mazuka kaba. Mazikelebo sukaba. Rapatendelebo suntureba. Lega kazakatayabo. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó di ẹni gbígbé ga nínú ayé yín lónìí. Ẹ pe orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó di ẹni gbígbé ga ní orúkọ Jésù. Olúwa di ẹni gbígbé ga. Jésù di ẹni gbígbé ga. Di ẹni gbígbé ga. Di ẹni gbígbé ga. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa di ẹni gbígbé ga nínú ilé mi lónìí, nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi lónìí, lórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ó yá di ẹni gbígbé ga ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ó yá di ẹni gbígbé ga. Ẹ gbàdúrà. Ẹni máa Ísírẹ́lì, ó yá di ẹni gbígbé ga lórí iṣẹ́ mi. Ó yá di ẹni gbígbé ga lórí ayé àwọn ọmọ mi. Ó yá di ẹni gbígbé ga ní orúkọ Jésù. Olúwa di ẹni gbígbé ga lórí ọ̀nà mi gbogbo. Olúwa di ẹni gbígbé ga. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ ní pátápátá, Olúwa di ẹni gbígbé ga nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó pọ̀ ní pátápátá, dẹni gbígbé ga ní ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Dẹni gbígbé ga ní ọ̀nà ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá pé ní kíákíá, Olúwa, Olúwa gbé mi sókè. Oṣù yìí ti lọ nìyẹn. Oṣù yìí ti lọ. Ẹ pe orúkọ Jésù ní kíákíá. Olúwa gbé mi sókè. Ní kíákíá, gbé mi sókè fún rere. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa gbé mi sókè. Ní kíákíá, Olúwa gbé mi sókè. Ó yẹ sọ́dà dùà.
Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátápá, Ọlọ́run ní kíákíá o. Lord, in the name of Jesus, Olúwa gbé wa sókè, gbé wa sókè bàbá. Ládédàbà oṣù talaba lakantele osondo radike lababa lapere basoto yàbọ̀. Ẹ pọ orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó gbé ayé yín sókè. Ó dá kí Ọlọ́run kó gbé ayé ọmọ yín sókè. Ó dá kí Ọlọ́run kó gbé iṣẹ́ yín sókè. Olúwa gbé mi sókè, gbé mi sókè fún ayé rí, gbé mi sókè fún ayé rí, gbé mi sókè fún ẹbí rí, gbé mi sókè fún ọ̀rẹ́ rí. Ní orúkọ Jésù, Olúwa gbé mi sókè, gbé mi sókè, gbé mi sókè, gbé mi sókè, gbé mi sókè. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní gbàdàgbà ó wàkáyà làṣẹ́ndẹ̀lẹ̀ bùkàbà makali makura bagaba rapatolia makayaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pọ ìmọ́lẹ̀ ayé mi tàn jáde. Ẹ sọ fún Jésù, ìmọ́lẹ̀ rẹ ló fi ríran débi ayọ̀ rẹ. Gbogbo tágbà ọ̀tá ti lu ìmọ́lẹ̀ ayé rẹ pa, agbára náà yóò wọlẹ̀. Gbogbo tí ọ̀tá lò láti lu ìmọ́lẹ̀ ayé wa pa, gbogbo ẹ̀ ní ó wọlẹ̀. Ẹ̀ka àkàdó lè má gàlagà lazitele mozutaka landelele mo sontele mo sakaraba. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, àkókò ti tó. Ẹ gbé mi sókè fún rere, gbé mi sókè fún àṣeyọrí nínú ọdún yìí, gbé mi sókè fún àṣeyọrí nínú ìrìn àjò ayé mi. Ó yẹ pé orúkọ Jésù. Olúwa gbé mi sókè. Ẹni mọ Ísírẹ́lì, gbé mi sókè. Olúwa gbé mi sókè. Olúwa gbé mi sókè. Ẹ pé orúkọ Jésù dára. Gbé mi sókè, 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 gbé mi sókè. Makodi ama lètórí ama wa. Gbé àwọn èèyàn yìí sókè. Ọlọ́run tó pọ̀ ní pátápátá, gbé iṣẹ́ wọn sókè, gbé ọ̀nà wọn sókè. Ní ẹni tọ́lọ́run tó gbé sókè ló dẹni gíga o. Ẹ pọ orúkọ Jésù. Tí tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ dàrú, tèmi ò gbúdọ̀ rí báyìí lọ́sẹ̀. Ńlá la bàbà, ńlá la bàbà, ńlá bàbà, ńlá la bàbà rotenkelia mantolia magaba lónkariaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ Olúwa bá ọ̀tá wínú ayé mi. Olúwa bá gbogbo èṣe tí ò fẹ́ fa ìgbà mi wínú ayé mi. Olúwa bá wí o. Sátánì, Olúwa bá ọ wí o nínú ayé mi. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí o. Olúwa bá ọ wí o lórí ayé wa. Sátánì, wá bá ọ wí o nínú ilé wa. Olúwa bá ọ wí o. Ah, Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí o. Sátánì, ogun àṣetì, Olúwa bá ọ wí o. Ogun àmúbọ́ nínú ayé wa, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ pé orúkọ jẹ́. Olúwa bá ìwọ ogun ìwí jáde. Ó ní àyà yóò pa. Olúwa bá ìwọ àìní ìwínú ayé mi jáde. Olúwa bá ìwọ àṣetì ìwínú ayé mi jáde. Bá wí lórúkọ Jésù. Olúwa dá sí làtóyà nana kú ṣèǹkìyàrá. Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Rapadoyaba lesikebo kapa letekorosanda loprende kalaba rosuntoyaba. Olúwa bá ìwọ Sátánì wí, ìwọ Sátánì tí ń gbárí ayọ̀ mi sọnù, ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Ẹ̀yìn Sátánì tó jẹ́ kí ò jẹ́ kí olóore wọlé tọ̀ wá, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí o. Olúwa bá ọ wí, Olúwa bá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ gbogbo alágbá tó di ẹ̀tọ́ mi mọ́wọ́. Ẹ̀yà áńgẹ́lì Olúwa, ẹ kọjá, ẹ lọ gbà fún mi. Gbogbo alágbá tó di ẹ̀tọ́ ọmọ mi mọ́wọ́, gbogbo ogun tó di ẹ̀tọ́ mi mọ́ mi lọ́wọ́, tó di mọ́wọ́, ohun tó tọ́ sí, ohun tó tó yẹ ayé rẹ, gbogbo agbá tó di ẹ̀tọ́ mi mọ́ mi lọ́wọ́, gbogbo agbá tó di ẹ̀tọ́ ọmọ mi lọ́wọ́, lórúkọ Jésù, gbogbo agbá náà wọlẹ̀, agbá náà wọlẹ̀, agbá náà wọlẹ̀, agbá náà wọlẹ̀. Gbogbo agbá tó ń bá ọ du ẹ̀tọ́ rẹ, tó bẹ́ ń du ayọ̀ rẹ sẹ́, gbogbo èṣe ènìyàn àtàgbà òkùnkùn, gbogbo agbá ẹni bí èyí tí bá mi du ẹ̀tọ́ mi, èyí tó bá mi du ẹ̀tọ́ mi, rasinda ladendebo latiraba suntukuraba katelima usata. Olúwa báwí gbogbo agbá ajá ayé ẹni níyà, gbogbo agbá apá ayé ẹni lójú, gbogbo agbá dààmú ayé ẹni, ẹ pọ orúkọ Jésù. Olúwa bá agbá náà wí. Olúwa bá agbá náà wí. Kí Olúwa kó bá agbá náà wí. Olúwa kó bá agbá náà wí. Olúwa bá agbá ẹ wí nínú ìrìn àjò ayé mi lónìí, nínú ayé ọmọ mi. Ogun kì í gbọ́, kì í gba ogun. Ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. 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 Lateriaba sateriama kotoyaba repondoyaba lateriaba gaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa dá ògo àtẹwà rẹ bọ́ ayé mi. Wọ́n ní ní àárín ẹ̀gún ní màrìwò tí máa ń ṣọ ọ̀ṣọ́, kò ṣe inú ìyà. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ó yá kàdó bàbò kápáyàbá lírí àmàsídà. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Wọ́n lọ ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba ló pọ̀ ní gbàdàgbà rapatundagaba. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Lóṣùntòyàbọ̀. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo olóore tó jẹ́ tèmi, Ọlọ́run yóò ràn wá. Gbogbo olóore tó jẹ́ tèmi lẹ́sìndàbà làkìndé kazikatayaba. Gbogbo oore tó jẹ́ tiẹ̀, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi fún yín. Ẹ gbárí ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Olúwa, jẹ́ kó ṣeé ṣe fún mi. Ọlọ́run sọ náà rẹ̀ pé ó ní òun ní Ọlọ́run gbogbo rárá. Ǹjẹ́ òun kan aṣòro ṣe fún láti ṣe bí? Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run kò ṣe oore inú ayé wa, kọ́lọ́run kò ṣe. Ọlọ́run gbogbo ẹran ara o, Ọlọ́run gbogbo ẹran ara o, ṣí ilẹ̀kùn ńlá. Ọlọ́run gbogbo ẹran ara o, liporatea ratinda ratidaba onsia lati katerebo sikabo ratekelebo kaba. Ẹ pé orúkọ Jésù. Àkókò tó, àkókò tó, àkókò tó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbọ́dọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti idẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbọ́dọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti idẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbọ́dọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti idẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbọ́dọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti idẹ̀. Ara gbọ́dọ̀ ní mí, Olúwa, ara gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbọ́dọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti idẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ẹ porúkọ Jésù. Wọ ìnira mi, wọ ìdààmú mi láti rán ọmọ bí láyé dópin lónìí o. You know what that very thing that makes you to struggle, that makes you to run around. Ìwọ ìdààmú mi láì níṣẹ́, Tó ń wá tẹ̀yàn wáṣẹ́ rere tí jẹ́ ṣéyàn tẹ́ lọ́wọ́. Ìwọ ìdààmú mi ní gbogbo ọ̀nà. Ara ò gbọdọ̀ ní mi o. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Rakendalabakosuta. Lakindelebosuntura. Raketelebosuntura. Landendelebo. Makatelebasikiaba. Ara ò gbọdọ̀ ní ọ látòní lọ. Ìwọ ẹ̀mí ìnira. Ìwọ ẹ̀mí ìnira nú ayé àwọn èèyàn yìí. Ìwọ ẹ̀mí ìnira nú ayé wa. Palẹ̀mọ́. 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 Raposutia. Radindirebo sudagabo. Lotoriaba. Lisendoyaba. Ó yá, ara ò gbọdọ̀ ní ọ. Lórí iṣẹ́ rẹ, ara ò gbọdọ̀ ní ọ. Ní orúkọ Jésù. Ara ò gbọdọ̀ ní mí lórí ọmọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ ká sọ fún Ọlọ́run. Kàdéèrì máa síra. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa torí mi ṣe fún mi. Olúwa torí mi ṣe fún mi. Ẹnìkan gbàdúrà. Olúwa torí mi ṣe fún mi. Olúwa tó ọ̀nà mi ṣe fún mi. Ẹ pé Jésù sẹ́. Olúwa tó pọ̀ nípa tagbára. Olúwa torí mi ṣe fún mi. Olúwa tó ayé mi ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run Ísírẹ́lì kó torí yín ṣe. Ẹ pe Jésù yẹn. Olúwa tó orí mi ṣe fún mi. Olúwa tó ọ̀nà mi ṣe fún mi. Somebody pray that prayer. Ẹ sọ fún Jésù yẹn pé kí Ọlọ́run Ísírẹ́lì kó torí yín ṣe fún yín. Ní orúkọ Jésù. Olúwa torí mi ṣe fún mi. Olúwa gbọ̀nàrà ṣìyànú. Olúwa gbọ̀nàrà ṣìyànú. Olúwa gbọ̀nàrà ṣìyànú. Nínú ayé àwọn yẹn, Olúwa torí wọn ṣe. Nínú ayé àwọn yẹn, Olúwa torí wọn ṣe. Nínú ayé àwọn yẹn, Olúwa torí wọn ṣe. Nínú ayé àwọn yẹn, torí wọn ṣe. Leader bá wọn ṣàìdá. Ní orúkọ Jésù. Olúwa torí ayé àwọn yẹn ṣe. Ní orúkọ torí wa ṣe. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa torí wọn ṣe. Olúwa tó ayé wọn ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa wo ọgbẹ́ ọkàn mi sàn. Ẹnìkan àdúrà rẹ ni. Olúwa wo ọgbẹ́ ọkàn mi sàn. Ojú ọgbẹ́ nú ọkàn mi, Olúwa wò ó sàn. Olúwa wo ojú ọgbẹ́ nú ọkàn mi sàn. Ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni máa Ísírẹ́lì ó dá kó wò ó sàn ni. Ojú ọgbẹ́ ayé mi, ojú ọgbẹ́ mi, wò sàn, wò sàn. Látẹ̀ndẹ̀lẹ́bọ̀sà ní orúkọ Jésù. Ratondiaba lọ́sùntòyà rekatiriaba lòtẹ́rìbọ̀kọ̀ ṣáyàwó. Ẹ pé orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó wojú ọgbẹ́ yẹn sàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa fàyè gbà mí. Fàyè gbà mí lákòókò yìí láti ṣe rere. Fàyè gbà mí lọ́jọ́ alẹ́ mi. Fàyè gbà mí nínú ipò tó ń wà yìí. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run fàyè gbà mí o. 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 Ọlọ́run fàyè gbà wá o. Olúwa fàyè gbà wá o. Enanana masutiyawa. Lukabaro sindiyawa. Olúwa fàyè gbà wá. Lórúkọ Jésù. Olúwa fàyè gbà ayé àwọn èèyàn yìí. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó fàyè gbà yín. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó fàyè gbà yín. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó fàyè gbà yín. Olúwa Ọlọ́run ara yìí. Yíkadà bàbàbà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa fàyè gbà àwọn èèyàn yìí. Àwọn èèyàn rẹ ni. Lórúkọ Jésù, Ọlọ́run fàyè gbà yín. Ní ẹ̀ka tídà bàbà. Látìndèrèbó. Látìdì retando kada. Olúwa fàyè gbà ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa olórí ẹgbẹ́ ṣílẹ̀kùn ayọ̀ mi. Ẹ ṣílẹ̀kùn ibi tó mọ nìyẹn. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ nìyẹn. Ẹ pé orúkọ Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ mi jáde fún mi. Ilẹ̀kùn ayọ̀ èyí tó mú àṣeyọrí wá fún ayé mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀. Olúwa ṣílẹ̀kùn ayọ̀. Olúwa ṣílẹ̀kùn ayọ̀. Eka bàbàbà. Lẹ́kàtí kàràbà sinda. Okoti kerabaye. Latende ba usuntura.
In Jesus' name, our Lord, we pray. I pray for someone right now, whatever thing that's in your heart that makes you to be bitter. Gbogbo tó wà ní ọkàn èèyàn, èyí tó mú ọkàn banújẹ́ tàbí tó mú ẹni ronú, lórúkọ Jésù, kó pòórá. Gbogbo tó wà ní ọkàn yìí tí mú ọkàn ènìyàn ronú tàbí ó mú ọkàn ènìyàn banújẹ́, lórúkọ Jésù, kó pòórá. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìṣe ayé mi ṣojú mi. Ẹ porúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, lábẹ́ bó tilẹ̀ kó rí, ní ìrọ̀rùn àti ní àlàáfíà, mo fẹ́ kẹ́ ẹ fi yẹn kún. Ní ìrọ̀rùn àti ní àṣeyọrí àti inú ògo, jẹ́ kí ìṣe ayé mi kó ṣojú mi. Jẹ́ kí ìṣe ayé àwọn ọmọ mi kó ṣojú mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára o, Olúwa èyí masaida. Thank you, my daddy. Oh, thank you, Holy Spirit. In Jesus' name we pray. Ẹnìkan, kọ́lọ́run kó gbogbo ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, gbogbo tẹ́ fẹ́ tẹsẹ̀ bọ̀ yìí, mi mọ̀, ó fẹ́ jẹ́ ohun tẹ́ fẹ́ tẹsẹ̀ bọ̀ yìí, kọ́lọ́run kó kọ́ yín máa ṣe. Ẹ ní ṣe ẹsẹ̀ yìí gbé o. I don't know what you want to do. Mo ṣe pé ó fẹ́ ẹni ìfẹ́ jẹ́ obìnrin, mo ṣe ń wò, ṣùgbọ́n mo rí pé ẹ fẹ́ gbé ìgbésẹ̀. I don't know what you want to do. Mi mọ̀, ṣùgbọ́n ẹsẹ̀ tẹ́ gbé yìí, ẹ ní ṣe ẹsẹ̀ yìí gbé o. Kólúwa kó kọ́ yín máa ṣe o. Kó gbóhùn òdì lórí ìgbésẹ̀ yìí kó bàjẹ́. I don't know what you want to do. I don't know what you are planning. Ṣùgbọ́n I see that you are taking a step. Ṣùgbọ́n kí ẹsẹ̀ náà kó má bàa mú ìtìjú wá. Ẹ fún Ọlọ́run ní àkókò tiẹ̀. Ojú ò ní tì yín. I don't know what you are planning to do. The Lord will direct your path. Ẹ porúkọ Jésù. Iṣẹ́ ayé mi ṣojú mi. Ẹ̀tọ́ mi bọ́ sí fún mi. Ẹ porúkọ Jésù dáadáa. Iṣẹ́ ayé mi ṣojú mi. Ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. Ẹ porúkọ Jésù. Iṣẹ́ ayé mi kó ṣojú mi. Ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Iṣẹ́ ayé mi kó ṣojú mi. Ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. O gbọ́dọ̀ gbáyé wá jìyà o. O gbọ́dọ̀ gbáyé wá mọ̀ṣì ni. Rapadiaba. Ẹ pé orúkọ Jésù. Iṣẹ́ ayé mi kó ṣojú mi. Ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. Ẹ̀tọ́ mi fún àṣeyọrí. Ẹ̀tọ́ mi fún ìwòsàn pípé. Ẹ̀tọ́ mi fún ohun ògo. Somebody pray. Ó dá kó bọ́ sí ẹ̀tọ́ yín, kó bọ́ sí fún yín ní orúkọ Jésù. Ẹ̀tọ́ yín láti débẹ̀. Ẹ̀tọ́ yín láti gba ẹ̀tọ́ ìkàbàrò sàtà. Somebody pray that prayer ní orúkọ Jésù. Iṣẹ́ ayé yín kó ṣojú yín o. Kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ yín fún yín. Kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ yín fún yín. Mo ní kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ yín fún yín. Mo ní kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ yín fún yín. Mo ní kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ yín fún yín. Mo ní kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ yín fún yín. Mo ní kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ yín fún yín ní orúkọ Jésù. Ìṣe yín kó ṣojú yín. Ìṣe yín kó ṣojú yín. Ìṣe yín fún oore kó ṣojú yín. Ìṣe yín lórí ọmọ kó ṣojú yín ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run, gbẹ̀tọ́ jáde. Gbẹ̀tọ́ mi jáde. Gbẹ̀tọ́ mi jáde. Gbẹ̀tọ́ mi jáde. Aládàdà lentoyaba rapondoleba ziketelebo ratendea wokandelebo rapentelia ratendele losingadaba ikarosontoyaba. Gbẹ̀tọ́ ayé àwọn yẹn fáwọn yẹn ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbẹ̀tọ́ yín fún yín. Mo ní kí Ọlọ́run kó gbẹ̀tọ́ yín fún yín. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ wá, èyí tí ayé gbẹ̀sẹ̀ lé, gbogbo ẹ̀tọ́ táyé sẹ́ kò ní ṣe é ṣe ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ táyé sọ pé ẹ lè rí gbà má ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àdágbára, ní orúkọ Jésù, gbà jáde, gbà jáde, gbà jáde, gbà jáde, gbà jáde, gbà jáde, gbà jáde. Ó yá, gbà jáde. Ó yá, gbà jáde. Ó yá, gbà jáde. Olúwa yẹ fi hàn. Olúwa yẹ kàtọ́rì àrà. Gbogbo ẹ̀tọ́ gbogbo, gbogbo ẹ̀tọ́ gbogbo ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, Olúwa gbà jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Gbogbo rere tí mo fẹ́ ṣe láyé, Olúwa fún mi ṣe. Ẹ má jẹ́ ó wù mí nìkan, ẹ jẹ́ n lè ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi eré wù ní, eré kan ń wù ú, ṣùgbọ́n agbára láti ṣe kò sí o. Mo fẹ́ ra, mo like mọ́tò yìí, ó kàn like ẹ̀ ni. Mo like èmi náà like bímọ, mo like ẹ̀, wọ́n kàn ní kó máa like ẹ̀ lọ bẹ́ẹ̀ ni. Like ló wà. Hallelujah. Ẹ̀ wọ́n jù, ṣùgbọ́n kó ṣẹlẹ̀ reality, ayé ò gbé lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó bá rántí ẹ tí ohun tí Jésù ṣe fún lórí àgbélébùú ló ní ìṣẹ́gun yìí. Ìṣẹ́gun yìí kó jẹ́ tiẹ̀. Ìṣẹ́gun yìí kó jẹ́ tiẹ̀. Ìṣẹ́gun yìí kó jẹ́ tiẹ̀. Gbogbo aṣọ ìyà kó parẹ́. Gbogbo aṣọ ẹ̀gbin kó parẹ́. Ní orúkọ Jésù, ẹ̀tọ́ yín kó jẹ́ tiẹ̀. Lórúkọ Jésù kó ṣeé ṣe. Ọlọ́run kó fa àná fún yín. Ọlọ́run kó la àná fún yín. Gbogbo tó yẹ kó ti bọ́ sí tẹ̀ ṣe ń retí èsì. Gbogbo tó yẹ kẹ́ ti gbà tẹ̀ ṣe wá káàkiri. Ọ̀run kó yanjú ẹ̀. Agbára jíǹde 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 yanjú ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Agbára jíǹde kó yanjú ẹ̀. Agbára jíǹde kó yanjú ọ̀rọ̀ ayé yín. Agbára jíǹde kó gbé yín lórí sókè. Agbára jíǹde lórúkọ Jésù kó lànà. Kẹ́ ẹ kú ònú ẹrọ̀fọ̀. Kẹ́ ẹ kú ònú ẹrọ̀fọ̀ ayé. Kẹ́ ẹ kú ònú ẹrọ̀fọ̀ ayé. Ayé yín kó kú ònú ní kó kú out of wilderness. Ìkàbàbọ̀ sàndíàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ká tó ké pé Ọlọ́run, ká sọ fún Jésù. Jésù ọmọ Ọlọ́run, dójú ti ọ̀tá fún mi. Mo ní báwo ni ìtìjú ṣe dé? Ohun tọ́ta ti lérí pé irọ́ ni kò lè ṣe. Ìtìjú yẹn tó jù yẹn lọ ò sí. Ní ìgbà tó ń tọ́ ní ẹ̀ lè ṣe, ẹ wá ṣe, ẹ tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìtìjú tí yẹn ò sí. Olúwa dójú ti ọ̀tá yé mi. Olúwa dójú ti ọ̀tá ìrìn àjò mi. Lábẹ́ ìyanu ìwọ Ọlọ́run lílì àmọ́ lábẹ́ orúkọ rẹ, Olúwa dójú ti ọ̀tá mi. Ó yẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní gbàdàgbà, Olúwa dójú ti ọ̀tá ayé mi. Olúwa dójú ti léziaba lantiaba ratitelebo suntia lendayeba watika rapata. Olúwa dójú ti, Olúwa dójú ti ọ̀tá, Olúwa dójú ti, Olúwa dójú ti ripatia. Olúwa dójú ti ní orúkọ Jésù. Olúwa dójú ti àwọn ẹni mi nú ayé mi. Olúwa dójú ti ẹni mi nú ọ̀nà mi. Olúwa dójú ti ẹni mi ní ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Olúwa dójú ti ọ̀tá ayé àwọn yẹn. Gbogbo ọ̀tá tó fẹ́ káwọn èèyàn dìde, gbogbo ọ̀tá tó fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, Olúwa dójú ti ọ̀tá náà. Olúwa dójú ti àwọn ọ̀tá yẹn. Olúwa dójú ti ọ̀tá ilé, ọ̀tá òde, ètò fọwọ́sowọ́pọ̀ ní orúkọ Jésù. Dójú tì wọ́n, dójú tì wọ́n, dójú tì wọ́n, dójú tì wọ́n, dójú tì wọ́n. In the name of Katoli Araba, in the name of Jesus. Mo ní kọ́ lọ́run kó dójú tì ọ̀tá náà. Olúwa dójú tì ọ̀tá náà. Olúwa dójú tì ọ̀tá náà. Olúwa dójú tì ọ̀tá náà ní orúkọ Jésù. Olúwa dójú tì Mazida Latekia Roteyabo Lekeriabo Laprendegabo. Ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀, kọ́lọ́run kó ṣe fún yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tí ayé ẹni tí ń sọkún lórúkọ Jésù, ọ̀run kó mú yín kúrò mẹ́ẹ̀. Gbogbo tí ìṣe ti di ẹkún, mo pa ní àṣẹ nípa agbára májẹ̀mú ẹni tó rán mi níṣẹ́. Gbogbo ibi tí ìṣe tó ti di ẹkún, tàbí ohun tí èèyàn ń ṣe tó wá di pé èèyàn ń sunkún lórí, gbogbo tí ìrìn àjò tó ti débẹ̀ pé èèyàn ń sunkún, mo sọnù agbára Ọlọ́run àti májẹ̀mú rẹ̀ ni mo fi sọ o. Ní orúkọ Jésù, ẹkún yín kó parẹ́ lónìí. Lórúkọ ẹ mọ̀ bẹ́ẹ̀ kó parẹ́. Mo ní kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ kó tán. Mo ní kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ kó ti tán. Bí ogun yẹn ṣẹ́, bí ogun yẹn wọlẹ̀, bí ogun yẹn ṣẹ́, bí ogun yẹn wọlẹ̀, bí ogun yẹn ṣẹ́. Gbọ́ àdúrà ẹnìkan, Olúwa yóò fún ọ ní ohun rere tẹ́ pé á pààrọ̀ irinṣẹ́, ohun ìrìnsẹ̀ fún ọ. Olúwa yóò pààrọ̀ ohun ìrìnsẹ̀ fún ọ. Ẹ ṣàmì dáadáa, ẹ gbà á. Olúwa yóò pààrọ̀ ohun ìrìnsẹ̀ fún ọ, ohun tí èèyàn fi ń rìn.
Amen. Hallelujah. Olúwa yóò pààrọ̀ rẹ̀ fún ọ. He is going to give you something better. Yóò fún yín ní ohun tó dára jù ẹ lọ. Mo gbàdúrà, ire gbogbo kó bà lé ayé, ire gbogbo kó bà lé ọ̀nà yìí, ire gbogbo bà lórí iṣẹ́ yìí, ire gbogbo kó bà lé ìrìn àjò yìí. Látòní lọ, gbogbo tó ń dojú ti ayé ẹni, èyí tó fẹ́ kí èèyàn wà lẹ́yìn, gbogbo tó ń dojú ti iṣẹ́ ẹni, èyí tó fẹ́ kí iṣẹ́ yẹn kó mú ògo rẹ̀ jáde, gbogbo tó ń dojú ti ìrìn àjò, lórúkọ Jésù, nípa agbára rẹ̀ lónìí, kó di asán, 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 kó di asán. Àlàtóríàbà làbárì màtí dàrẹ́wò, lórúkọ Jésù, kó di asán. Lórúkọ Jésù, kó di asán. Gbogbo èèyàn yìí, lórúkọ, ẹ dìde, ẹ dìde, ẹ lọ ṣe rere, ẹ dìde, ẹ lọ gbẹ̀tọ́ yín, ẹ dìde, ẹ lọ ṣe rere, ẹ dìde, ẹ lọ gbẹ̀tọ́ yín, ẹ dìde kẹ́ lọ ṣe rere, ẹ dìde kẹ́ lọ gbẹ̀tọ́ yín. Ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tẹ́ ẹ retí, lórúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tá a fẹ́ gbọ́, lórúkọ Jésù, kí a kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tá a fẹ́ fojú rí, ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yín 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 kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ògo yín kó ṣẹlẹ̀. Ó yẹ gbàdúrà. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ mi ṣẹlẹ̀, ṣẹlẹ̀. Ò gbúdọ̀ wáyé lásán àti ẹ̀ ò gbúdọ̀ gbé o. Aládàdàdàdà òǹdẹ̀lì abababa andala bababa ẹ̀ǹdẹ̀lì ebokaba, ní orúkọ Jésù. Yìí màkúrì bẹ̀sítìrìkàtà. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yín kó ṣẹlẹ̀. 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 Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yín kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ yín kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ọmọ yín kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ilé yín kó ṣẹlẹ̀. Gbogbo àpá ọ̀tá, gbogbo àpá ẹni bí, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. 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 Ẹ̀jẹ̀ Jésù parẹ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó yẹ, ó yá. Ẹ̀jẹ̀ Jésù yí dà, ó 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 yí dà ní orúkọ Jésù. Màtóyà gàbà lèsíndèlèbò màtúgàràbàkà rípúntóyàbà. Ògo bújáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo orúkọ tí ayé ń pè ọ́ lónìí, ọba tí ń pa orúkọ ẹni dà, èyí tí ń sọ orúkọ ẹni di rere, ó kú pàtẹ Abrahamu dà. Gbogbo orúkọ tó ń pè ọ́, ẹ o, gbogbo orúkọ tó ń pè ọ́, lórúkọ Jésù, ọ̀run fi òpin sí. Gbogbo orúkọ tí ò gbé ayé wa lónìí, gbogbo orúkọ tí ò gbé ọ̀nà ìrìn àjò wa, Olúwa parí ogun náà. Olúwa parí ogun náà. Olúwa parí ogun náà. Olúwa parí ogun náà. Alateoratia shagoriandia rundegerebo o makendelebo sandia. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Ohun táwọn èèyàn ti ń bẹ̀bẹ̀ fún, ohun tí àwọn èèyàn ti ń béèrè fún, ohun tá ń wù ọ́ fún, ọ̀run yanjú ẹ̀ lónìí. Olúwa yanjú ẹ̀ lónìí. Lord, settle it today. Ohun tí àwọn èèyàn ti ń gbà ọ́ gbọ́ fún, ohun tá ń gbàdúrà fún, ní orúkọ Jésù, ká lè mọ̀ pé alágbára ni ọ́, ká lè mọ̀ pé kò ṣe ohun tì ní ọ́, ká lè mọ̀ pé kò sóhun tó bá sọ bẹ́ẹ̀ ló mú àsí ìmúṣẹ. Àwọn èèyàn yìí sẹ́, gbogbo ohun tó ti ń gbàdúrà fún, ohun tẹ́ ń béèrè fún, ohun tẹ́ ń kalẹ̀kùn àyàn yẹn fún, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀, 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 kó bẹ̀rẹ̀ in the name of Jesus. Oh, makailaba sinda rapetoyaba, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Lábẹ́ bó tilẹ̀ kórí o, Olúwa jẹ́ kán ṣí ìwé ìrántí kò mí. Olúwa jẹ́ kán nínú orílẹ̀-èdè yìí, Olúwa ṣí ìwé ìrántí kò mí.
Wọ́n ṣí ìwé ìrántí kan. Mọ́dékáì ní ọba ò lè sùn, wọ́n lọ gbé fáìlì ẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé ti ti fáìlì ẹ̀ mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sọ fáìlì ẹ̀ sómi. Ó wá kó ohun tán fẹ́ ṣe fún láyé. Olúwa, ṣí ìwé ìrántí kọ ayé mi sẹ́. Tó o bá ṣe fún Mọ́dékáì, ó dà kó o ṣe fún mi. Tó o bá ṣe fún Mọ́dékáì, ó dà kó o ṣe fún mi. Tó o bá ṣe fún Mọ́dékáì, ó dà kó o ṣe fún ayé àwọn èèyàn yìí. Lórúkọ Jésù, Olúwa, ṣí ìwé ìrántí kọ ayé àwọn èèyàn yìí. Mùnàndàlẹ́ àbàbà, ẹ pọ orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ṣí ìwé ìrántí kọ ayé àwọn èèyàn yìí. Alatida latindalaba retendeleboza latonderebokaba lantereba nzaria laterosa. Olúwa, ṣí ìwé ìrántí kọ ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fẹ́nìkan, ojú ọgbẹ́ lórí, egbò lórí, egbò nú orí, lórúkọ Jésù kó sàn. Egbò nú orí, bẹ́ẹ̀ pé egbò nú orí, lórúkọ Jésù kó sàn. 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 Lórúkọ Jésù kó sàn. Lórúkọ Jésù kó sàn. Lórúkọ Jésù kó sàn. Kí ìwòsàn bẹ ṣẹlẹ̀. Kí ìmúláradá bẹ ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, mo ní kó sàn. Lórúkọ Jésù kó sàn. Ẹ ní ṣìṣe. Ẹ pọ orúkọ Jésù bí tẹ wàṣẹ. Má wò mìíràn mọ́. Ọlọ́run alààyè, wá gbọ́ àdúrà mi, kó gbọ́ àdúrà. Olúwa gbọ́. Ẹ pọ ó dá kó gbọ́. Olúwa, má wò mìíràn mọ́. Olúwa, gbọ́ àdúrà mi. Somebody lift your voice and pray to God. Olúwa Ọlọ́run alààyè, má wo ayé mìíràn mọ́. Wá gbọ́ àdúrà mi. Olúwa, má wo iṣẹ́ mìíràn mọ́. Má dà mí dá mọ́, mi lè ṣe. Olúwa, má dà mí dá mọ́, mi lè ṣe. Olúwa, má dà mí dá mọ́, mi lè ṣe. Wá ràn mí lọ́wọ́ ni. Wá gbè mí níjà ni. Wá bùkún mi níṣẹ́. Ní orúkọ Jésù, ẹ bèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa, wá ràn mí lọ́wọ́. Mi lè ṣe, Ọlọ́run. Linda sindo yaba lindo yaba osakaya lantelebo sirabagaboa ripatunde yaba kaparia lundi burosindi yabo. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà tẹ́lẹ̀ gbà tẹ́lẹ̀, Olúwa kó mú yín gbà. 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 Ela baba. Olúwa wọ́n kàtó yaba lezira labodiaba lobradida. Lórúkọ Jésù, ọ̀nà yín kó là, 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 ọ̀nà ayé yín kó là, ọ̀nà iṣẹ́ yín kó là, ọ̀nà ayé ọmọ yín kó là. Lórúkọ Jésù, ò ní banújẹ́, ò ní wọ aṣọ ẹ̀wọ̀n. Ní orúkọ Jésù, ò ní wọ̀, ò ní wọ̀, ò ní ṣìṣe o. Gbogbo tó lè mú yàn lọ sínú ẹ̀wọ̀n, lórúkọ Jésù, Ọlọ́run tẹrí ẹ̀ bá. Olúwa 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 tẹrí ẹ̀ bá. Olúwa, ohun tó lè mú yàn lọ sẹ́wọ̀n, ní orúkọ Jésù, Olúwa tẹrí ẹ̀ bá. Mo rántí njọ́ kan, ó ti ṣe díẹ̀ o, kò jẹ́ iṣẹ́ wọn. Mo lọ síwájú police station. Ẹ mo jẹ́ bá kó ló tẹ̀ wá lè mú mi lọ pé kán tiẹ̀ tì mí mọ́lé o. Mo ní mi rí kí lè mú mi ṣe, kí mo lè ṣe tẹ́ kán á fi tì mí mọ́lé. Mo ní mi mọ́ àdúgbò, mi ò rò bẹ́ẹ̀. Àṣé bẹ́ẹ̀ máa sùn, àṣé bẹ́ẹ̀ ní ń sùn mọ́jú. Bẹ́ẹ̀ ni mo sọ, bó ṣe ń sọ ìṣe bí ẹ̀mí Ọlọ́run sọ fún mi jọ yẹn, àṣẹ kí n máa gbàdúrà, Olúwa, má jẹ́ n sùn ẹ̀wọ̀n, má jẹ́ n sùn ẹ̀wọ̀n. Àwọn ní kí wọ́n lè mú mi sùn ẹ̀wọ̀n lálẹ́ yìí, àbí kí lè mú mi tán lè fi tì mí mọ́lé. Mo ní mi rí kíní náà, kí láyé kí mo fẹ́ ṣe tán fẹ́ mi ẹgbẹ́ mo di ẹni tán tì mọ́lé. Àṣeyáyáyá ibẹ̀ ní ń sùn.
Mi sùn bẹ́ẹ̀ o. Alẹ́ ẹjọ́ yẹn náà mo sùn bẹ́ẹ̀. Láì ṣẹ̀ lórúkọ gbogbo ohun tó lè mú ayé ẹni wẹ̀wọ̀n. So mò ń gbàdúrà fún ọ ní kò ṣàmì. Lórúkọ Jésù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. Gbogbo májẹ̀mú èdè asán, gbogbo ète yìí bàjẹ́. Ṣàmì dáadáa lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú èdè asán, gbogbo ète yìí ó bàjẹ́. Lórí ọmọ ó di asán, lórí ọkọ ó di asán, lórí aya ó di asán. Ète yìí bàjẹ́, ète ẹni bí yìí bàjẹ́, ète àwọn ẹni òkùnkùn yìí bàjẹ́. Lórí ayé wa ó di asán, ó di asán sẹ́. Ilé ànànà ó kàpàrọ̀ sàdà. Gbogbo èèyàn tó gbóhùn ẹ̀ sókè, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí àánú gbà. Ẹ gba ìtúsílẹ̀ yín lẹ́nìí, ẹ gba ìtúsílẹ̀ yín lẹ́nìí, ẹ gba ìtúsílẹ̀ yín lẹ́nìí lọ́wọ́ ogun àrọ́mọbí, lọ́wọ́ ogun àríṣẹ́, lọ́wọ́ ogun àrọ́nà àbáyọ. Ẹ lọ gba ìtúsílẹ̀ yín lónìí. Bẹ́ẹ̀ ni Olúwa tú yín sílẹ̀. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere. Yóò dáa fún yín, yóò dáa fún yín, yóò dáa fún yín. Ogun ayé ò ní mú yín, ogun ayé ò ní ràn yín lórúkọ Jésù. Ọfà ayé ò ní bà yín lórúkọ Jésù. Èpè kó para sórí elépè lórúkọ Jésù. Èpè kó para sórí elépè. Ó ní ẹni tó bá fi ọrí láò fèrè ní orúkọ Jésù. Èpè kó para sórí elépè ní orúkọ Jésù. Ó ní àrígiṣẹ́ gidi, ọwọ́ ara ẹ̀ ló fi ń nà ní orúkọ Jésù. Gbogbo ẹni tó bá gbé ọwọ́ ìkà fún ayé àwọn ọmọ yẹn ní orúkọ Jésù, ẹ tó yàn dá ara rẹ̀ fún Sátánì láti lò fún ibi fún ayé yẹn lónìí ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá ibi náà padà. Ẹ̀yin kẹ́ ó ní kàtó yaba nítorí àbá ó ṣàtẹ̀yà, torí pé ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù yí yín ká. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere. Ẹ ó lẹ́nu ọpẹ́, ohun ọpẹ́ yóò ṣẹlẹ̀. Ẹ lẹ́nu ọpẹ́, ohun ọpẹ́ yóò ṣẹlẹ̀. Ẹ ó lẹ́nu ọpẹ́, ohun ọpẹ́ yóò ṣẹlẹ̀. Ẹ ó lẹ́nu ọpẹ́, ohun ọpẹ́ yóò ṣẹlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Mi gbọ́ àmín. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sọ ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ bèrè ohun tẹ́ fẹ́. Ẹni kí lẹ fẹ́ kí Jésù ṣe fún ayé yín, ó lè ṣe. Ó ní ẹ bèrè ohunkóhun tẹ́ bá bèrè lọ́wọ́ Bàbá lórúkọ òun, ó lóun ó ṣe. Ìwọ Jésù, gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn o, kó wá ṣe gẹ́gẹ́ bí o ṣe sọ yẹn. Ìwọ olókùn tá a bá bèrè lọ́wọ́ Bàbá lórúkọ ẹ̀, ó ní ìwọ Ọlọ́run yóò ṣe. Ìwọ Jésù, gbọ́ ọ̀rọ̀ rẹ, kó wá ṣe gẹ́gẹ́ bí o ṣe sọ yẹn o. Jẹ́ kí àwọn èèyàn yìí kó ní ẹ̀rí yẹn. Ọ̀sẹ̀ ẹ̀rí lè, this is the week of testimony. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ọ̀sẹ̀ ẹ̀rí rèé. Ah, èmi náà fẹ́ mo fẹ́ lẹ́rìí. And you about to enter the week of yeah, we're going to enter the week of testimony. Today is 30, and there is a week of testimony begin. Èmi náà fẹ́ lẹ́rìí. Ẹ sọ fún mo fẹ́ lẹ́rìí, èmi náà fẹ́ rí eléyìí sọ, èmi náà fẹ́ rí eléyìí sọ, èmi náà fẹ́ rí eléyìí wí fáwọn èèyàn pé ó ṣe fún mi. Èmi náà fẹ́ sọ nípa ògo ẹ. Mo fẹ́ jẹ́ ẹni tó polongo orí rẹ fún ayé sẹ́. Fàyè èmi náà dára rere, fàyè ọmọ mi dára yẹn. Ẹ wò, Ọlọ́run máa ń, you see, the eyes of the Lord is going fro and through, looking. Ó ń wá fi ayé mi rèé, mo gbé tọ̀ wá ní. Fi dára ògo, fi dára ọrọ̀, fi dára ìbùkún, fi dára àṣeyọrí, fi dára ìwòsàn, fi dára àṣeyọrí. Sọ fún Ọlọ́run, fi dára ìbùkún. Ayé àwọn èèyàn ṣe bẹ́ẹ̀, kó o fi ṣe ìyanu ńlá. Mo ya omi ẹ̀sùn máa gbọ́ Ọlọ́run kó yọ omi ẹ̀sùn lórúkọ Jésù. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ kó wọnú omi ẹ lọ. Ẹ̀jẹ̀ Jésù kó yíká gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o. Gbogbo ilé tẹ́tẹ́ tá a ti bí, ìwòsàn Ọlọ́run kó wà lára wọn. Ààbò Jésù kó dájú. Àní sọkún lórí ọmọ, bẹ́ẹ̀ la sì ní banújẹ́. Ọwọ́ Ọlọ́run yóò wà lára yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú lọ́la at our time, and I know that Lord Jehovah God will strengthen us, uphold us in the name of Jesus. Ilé tẹ̀ sọ fún Ọlọ́run, Ọlọ́run yóò ṣe.
Oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì bá yín gbé. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká sọ oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́ kó bá wa gbé o. Ẹ ò ká rí ìyanu, kí ìròyìn ayọ̀ yẹn dé, kí iṣẹ́ rẹ má ṣe dàrú, kí ààbò kó dájú lórí ayé wa. Orílẹ̀-èdè Nàìjíríà máa dọwọ́ rẹ, bàbá. Jésù, dá sí o. Ohun tó ń bọ̀ yìí, oore ọ̀fẹ́ kó dájú o, àánú kó ṣẹlẹ̀. Ohun tó ń bọ̀ yìí, oore ọ̀fẹ́ kó dájú o, àánú kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run yóò gba ààyè rẹ̀ lórílẹ̀-èdè yẹn o. Bẹ́ẹ̀ ni a sì rí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Bye bye. See you. Thank you for being here.